Adé àti Ìfẹ́. Adé àti Ìfẹ́ yà láti ra puff-puff lọ́wọ́ ìyá Kàmọ́ lọ́jọ́ kan. Ẹ wá ra nǹkan tí mò ń tà, ó dùn gan. Ó yá, ẹ mu nínú abọ́ lẹ́yọ kọ̀ọ̀kan. Adé ní rárá, ó tọwọ́ bọ òróró gbóná. Ó ní yéè, ó jó mi. Jẹ́ ká máa lọ jọ ìwọ kánjúà yìí. Má bínú, mi ò ṣọ̀kánjúà, mi ò ṣọ̀kánjúà mọ́. Ní ọjọ́ kejì, wọ́n padà lọ. Ah, gúgúrú lè ń tà nísìnyìí. Ah, ẹ jẹ́ á tọ́wò, ó máa dùn gan-an. Ẹ jẹ́ á tọ́wò. Ah, ó dùn gan-an. Ee, ó dùn lóòótọ́, ó dùn gan-an. Ní ọjọ́ kẹta, wọ́n padà lọ. Nísìnyìí, Adé ti kọ́gbọ́n. Ó ní lénìí, inú abọ́ òun ni mo ti máa mu. Mo ti kọ́gbọ́n, mi ò ṣọ̀kánjúà mọ́. Ó dàbọ̀.